Inú páálí Indomie àti ìtẹ̀lé bàtà làwọn eléyìí kó oògùn olóró tí wọ́n fẹ́ẹ́ gbé sọdá sókè òkun sí. Àjọ tó ń gbógun ti lílò àti gbígbé egbòogi olóró lórílẹ̀-èdè Nàìjíríà NDLEA ti náwó gan àwọn afurasí mẹ́ta kan, Molokwu Nwachukwu, Chimezie Nwafor àti Osasere McDonald, nínú pápákọ̀ òfurufú ìlú Èkó pẹ̀lú onírúurú àwọn egbòogi olóró tí wọ́n fẹ́ẹ́ gbé sọdá sáwọn ilẹ̀ òkèèrè. Molokwu Nwachukwu, ọkùnrin oníṣòwò tó ń ná àwọn orílẹ̀-èdè bíi China, Dubai, Pakistan àti Vietnam ló ti wà lákọlò àjọ ọ̀hún pẹ̀lú bí wọ́n ṣe náwó mú un nínú pápákọ̀ òfurufú Murtala Muhammed nìkẹ́jà nípìnlẹ̀ Èkó lẹ́yìn tí wọ́n bá oògùn olóró kokéènì tí wọ́n lọ dì sọ́nà 36 nínú àwọn ẹrù rẹ̀ àti nínú bàtà méjèèjì tó kó sínú báàgì ọ̀hún. Lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 22 oṣù kẹta ọdún yìí ní ọwọ́ pálábá Molokwu ségi lásìkò tí wọ́n ń ṣàyẹ̀wò ẹrù rẹ̀ níbi tó ti fẹ́ẹ́ lọ́ọ́ wọkọ̀ òfurufú tó ń lọ sórílẹ̀-èdè Vietnam. Nígbà tí wọ́n ń yẹ àwọn ẹrù yìí wò ni wọ́n rí nǹkan lúbúlúbú funfun tí wọ́n dì pélébé-pélébé sọ́nà 36 tí wọ́n gbé ìwọ̀n kílò kan tí àyẹ̀wò sì fìdí ẹ̀ múlẹ̀ pé egbòogi olóró kokéènì ni. Ọ̀gbẹ́ni Fẹ́mi Babáfẹ́mi tí í ṣe agbẹnusọ àjọ náà sọ nínú àtẹ̀jáde tó fi síta nípa ìṣẹ̀lẹ̀ náà pé ìdí 36 nǹkan funfun lúbúlúbú tí àyẹ̀wò sì fi hàn pé kokéènì ni ni wọ́n rí níbi apá báàgì àti ìtẹ̀lé bàtà tí ọkùnrin yìí kó sínú ẹrù rẹ̀. Àfúrásì ọ̀hún ní àwọn orílẹ̀-èdè bíi China, Dubai, Pakistan, Vietnam lòun máa ń ná aṣọ àwọn ọmọdé tóun tún ń tún tà nílùú Onitsha nípínlẹ̀ Anambra tóun ti fi ṣe ibùgbé lòun máa ń lọ́ọ́ rà níbẹ̀. Bákan náà ni wọ́n tún mú Chimezie Nwafor lásìkò tó ń gbèrò láti gbé oògùn olóró methamphetamine tó tọ́jú pamọ́ sínú ọṣẹ ìwẹ̀ dúdú ọ̀sán bíi 25 tó wáá di gbogbo rẹ̀ papọ̀ sínú páálí ńlá kan eléyìí tó gbé ìwọ̀n tó lé ní kílò 2 sọdá lọ sórílẹ̀-èdè Brazil. Lásìkò ìwádìí ní àṣírí àwọn mẹ́ta yòókù Ifeanyi Onu, Simeon Nwanze àti Omini Peter tí wọ́n ń ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú Chimezie yìí tú. Àwọn òṣìṣẹ́ NDLEA sì ti fi páńpẹ́ òfin gbé wọn nínú ọjà Òyìngbò ní Yábà nípìnlẹ̀ Èkó. Ní ti Osasere McDonald, tramadol tó tọ́jú pamọ́ sínú páálí Indomie ni wọ́n kà mọ́ òun lọ́wọ́ lásìkò tó ń lọ sílùú Reggio lórílẹ̀-èdè Italy lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé ọjọ́ 21 oṣù kẹta ọdún yìí. Àwọn àjọ òṣìṣẹ́ NDLEA ní àwọn ti gba ẹrù òfin ọ̀hún lọ́wọ́ rẹ̀, ó sì ti wà lákàtà àwọn. Monísọ́lá Sàká ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún Aláròye Online Television.